A kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. A dúpẹ́ pé Ọlọ́run tún fún wa ní oore ọ̀fẹ́ láti padà sórí ètò yìí ní ọdún 2024.
Olúwa ṣeun.
A yìn ín torí wípé ẹ̀yin lẹ wà níbẹ̀ tẹ́ ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí gbogbo wa kó rí ayọ̀ ọdún. Bá a sì ṣe ń wọnú ọdún yìí tá a pè ní ọdún ayọ̀ àìnípẹ̀kun àtòkèwá. Oore ọ̀fẹ́ Ọlọ́run fún ẹnìkọ̀ọ̀kan wa láti jádùn ayọ̀ àtòkèwá àìnípẹ̀kun kó bà lé wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, à ń lọ nínú ọ̀rọ̀ rẹ, fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Nínú ìrìn àjò ọdún yìí, pàápàá jùlọ lórí ètò Orísun Ojoojúmọ́ fún àwọn èèyàn rẹ, bá wọn pàdé.
Àmín.
Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan. Olúwa, ògo ni fún orúkọ ọmọ yín.
Hallelujah.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìhìnrere Jésù Kristi tí a ti ọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí kìíní, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 35 lórí àkòrí tá a pè ní àwa ti rí Mèsáyà náà.
Ní ìjọ́ kejì ẹ̀wẹ̀, Jòhánù dúró àti méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wo Jésù bí ó ti ń rìn. Ó wí pé, wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Àwọn ọmọ ẹ̀yìn méjì náà sì gbọ́ nígbà tí ó wí. Wọ́n sì tọ̀ Jésù lẹ́yìn. Nígbà náà ni Jésù yí padà, ó rí wọn, wọ́n ń tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì fún wọn pé, kí ni ẹ̀yin ń wá? Wọ́n wí fún un pé, Rábì, ìtumọ̀ èyí tí jẹ́ olùkọ́ni, níbo ni ìwọ ń gbé? Ó wí fún wọn pé, ẹ wá wò ó. Wọ́n sì wá, wọ́n sì rí ibi tí ó ń gbé, wọ́n sì bá a jókòó ní ìjọ náà, nítorí tí ó jẹ́ ìwọ̀n wákàtí kẹwàá ọjọ́. Ọ̀kan nínú àwọn méjì tí ó gbọ́rọ̀ Jòhánù tí ó sì tọ̀ Jésù lẹ́yìn ní Áńdérù, arákùnrin Símíónì Pétérù. Òun tètè kọ́ rí Símíónì arákùnrin òun fúnra rẹ̀, ó sì fún un pé, àwa ti rí Mèsáyà, ìtumọ̀ èyí tí jẹ́ Kristi. Ó sì mú un wá sọ́dọ̀ Jésù. Jésù sì wò ó, ó wí pé, ìwọ ni Símíónì ọmọ Jónà, Kéfà ni a ó máa pè ọ́, ìtumọ̀ èyí tí jẹ́ Pétérù. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ibi kíkà wa tí ò ní tẹ̀síwájú lórí ti àtẹ̀yìnwá, níbi tí a ti rí Jòhánù onítẹ̀bọmi tí ó ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tí ó ń tọ́ka àwọn ènìyàn sí Jésù Kristi. Ní àkókò yìí, lára àwọn tí ó ní ìmọ̀lára ọ̀rọ̀ rẹ̀ ní méjì lára àwọn ọmọ ẹ̀yìn tirẹ̀ gan pàápàá, Áńdérù àti ọmọ ẹ̀yìn mìíràn. Àwọn méjèèjì fi Jòhánù sílẹ̀ lọ́gán, wọ́n sì tẹ̀lé Jésù Kristi lọ. Jòhánù oníbaptisí kò bìkítà rárá pé òun pàdánù àwọn ọmọ ẹ̀yìn òun. Kódà ó sọ wípé nítorí ète èyí gan ni òun ṣe wá sí ayé, òun kò lè ṣàìmá pọ̀ sí i, ṣùgbọ́n èmi kò lè ṣàìmá rẹ̀yìn. Jòhánù orí 3 ẹsẹ̀ 30. Báwo ni ibi tí a kà lónìí ti dára tó, àti pé báwo ni ìbá tún ti dára tó láyé òde òní kí gbogbo wa ká làkàkà láti ṣàràfàwé ìwà ìrẹ̀lẹ̀ Jòhánù yìí pé kí Jésù di àyìn lógo láì fi ti ohun tí yóò lè wá ṣe hàn. Ní báyìí, Áńdérù tí ìgbésí ayé àti iṣẹ́ ìránṣẹ́ Kristi ti ní ipa nínú ìgbésí ayé rẹ̀, ó lọ, ó sì mú arákùnrin rẹ̀ Pétérù wá, ó wí fún un pé àwa ti rí Mèsáyà náà. Àsomọ́ tí ó lágbára, àsomọ́ kan wà tó lágbára láàrin ìwà wa sí ẹlẹ́ṣẹ̀ tí ó nílò Kristi àti ìbápàdé àwa tìkára wa pẹ̀lú Kristi fúnra rẹ̀. Bí o bá ti bá Kristi Mèsáyà náà pàdé ní tòótọ́, ǹjẹ́ o ní ìtara láti fa àwọn mìíràn wá sọ́dọ̀ Mèsáyà kan náà tí ìwọ ti ní ìrírí ìbápàdé pẹ̀lú rẹ̀ nípa ọ̀rọ̀ àti iṣẹ́ rẹ̀? Ará nínú Olúwa, ọdún 2024 la wà yìí. Ibi tá a kà yìí, ó fi Áńdérù, ó fi hàn wá bó ṣe lọ mú arákùnrin rẹ̀ Símónì láti wá sọ́dọ̀ Mèsáyà, ẹni tá à ń pè ní olùgbàlà. Àwa ń béèrè lọ́wọ́ tiwa náà. A jọ ń rìnrìn àjò lọ nínú 2024. Àwa tá a ti mọ Kristi, ǹjẹ́ a ṣe tán láti fi olùgbàlà hàn ẹlòmíràn? Ọ̀nà wo lẹ rò pé àwọn ènìyàn lè fi olùgbàlà hàn ẹlòmíràn nínú ilé ayé tá a wà báyìí?
Ẹ ṣé.
Ọ̀nà tí a lè gbà pàápàá lọ́dún tuntun yìí tí èmi àti ẹ̀yin ní oore ọ̀fẹ́ láti wọ̀ yìí ni pé kí a jẹ́ kí Kristi hàn nínú ìwà wa. Ká jẹ́ kí Jésù hàn nínú ìṣe wa. Ẹ̀rí, ká má fojú ta ẹnikẹ́ni nù. Nígbà tí Áńdérù tó rí Jésù, ó tètè lọ bá arákùnrin rẹ̀ pé àwa o àti rí Mèsáyà. Èyí yìí jẹ́ ojúṣe mi àti ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí pé lábẹ́ bó ti wù kó rí, a ò gbọdọ̀ lo ọjọ́ kan láì fi Jésù hàn ẹlòmíràn.
Ẹ ṣé.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín. Ohun tí a tún fẹ́ tún sọ nírú àkókò yìí ni wípé ẹ jẹ́ ká wo Jòhánù onítẹ̀bọmi. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì wọ́n fi sílẹ̀, wọ́n sì tọ̀ olùdarí mìíràn lọ. Ǹjẹ́ láyé ìsìn yìí, ọ̀nà wo ni àwa náà la ṣe ń wò wípé tí àwọn kan bá tiẹ̀ fi wá sílẹ̀ láti lọ tan ìyìn rere káàkiri, ojú wo la fi ń wò nírú àkókò báyìí?
Ó yẹ ká fojú tó dáa wò ó, kò yẹ ká fojú ìbànújẹ́ tàbí ìkorò wò ó. Ìdí ni pé ní Matthew orí 28 ẹsẹ̀ 18 síwájú, ó ní ẹ lọ sí gbogbo ayé. Àṣẹ tí Jésù pa nìyí, ẹ lọ. A ní láti lọ sí gbogbo ayé láti lọ wàásù ìrere Kristi. Nígbà báyìí bí ẹnikẹ́ni bá tiẹ̀ fi àkàtà tèmi àbí àkàtà tiẹ̀ sílẹ̀ láti lọ ṣe kíni, láti lọ polongo ìrere sí àwọn ẹlẹ́ṣẹ̀ tàbí àwọn tí ò tí ì mọ̀ nípa Kristi, kò yẹ kí lè mú ìbínú wá. Paul sọ pé àbá àfi agídí wàásù Kristi, àbá àfi pẹ̀lẹ́kùtù wàásù Kristi, kí a ṣáà ti ṣe kíni, ká ti wàásù Jésù. A ó rí àánú gbà.
Ẹ ṣé. Ohun tá a fẹ́ fi káàdì rẹ̀ ní òwúrọ̀ yìí ni wípé tí ẹnikẹ́ni bá fi ìjọ rẹ sílẹ̀, má ṣe rò wípé bó ṣe lọ ìjọ ò túká.
Ó tẹ̀síwájú ni.
Ó tẹ̀síwájú ni.
Láti mú ìrere lọ sí àwọn ibòmíràn.
Ẹnìkan gbọ́ ọmọ ìjọ rẹ, kò yẹ kó wá sọ dìbínú. Iṣẹ́ ìyìnrere ń tẹ̀síwájú ni. Àwọn mìíràn sì wà níta tí ò tí ì mọ Kristi tá a lè fi ìyìn rere lọ. Gẹ́gẹ́ bí adarí, à ń rọ̀ wá lówùúrọ̀ yìí. Ẹ jẹ́ kí a fi Kristi hàn fún gbogbo ènìyàn. Ká sọ fún ènìyàn wípé a ti rí Mèsáyà. Tá a bá wá rí àwọn tó tẹ̀lé òtítọ́, káwa náà yẹra o. Ṣé àwa gan ń sọ òtítọ́ tí ò jẹ́ káwọn irú ẹni bẹ́ẹ̀ kó dúró ti òtítọ́ táwa gan sọ, àbí àwa gan a ti yẹsẹ̀ kúrò nínú ọ̀nà? Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Jẹ́ oní sùúrù gẹ́gẹ́ bí Jòhánù onítẹ̀bọmi ṣe jẹ́. Gbogbo àwa yòókù náà, ẹ jẹ́ ká fi Kristi hàn nínú ọdún 2024 yìí. Jésù Kristi á di gbígbéga.
Ẹ jẹ́ kí n fi kún pé lọ́dún yìí, gẹ́gẹ́ bí àkòrí tá à ń wá tá à ń sọ yìí, ẹ jẹ́ ká wá Mèsáyà rí lọ́dún yìí.
Ní orúkọ Jésù.
Ẹ jẹ́ ká wá rí. Ó tó, a máa ń dá àṣà kan, wọ́n ní ó tó gẹ́ ọmọ Léfì. Lọ́dún tí ó kọjá a ti rìnrìn kùnrin káàkiri, ṣùgbọ́n lọ́dún yìí ẹ jẹ́ ká wá Mèsáyà rí. Kí sì ní tí mo Mèsáyà? Kristi náà, olùgbàlà tí ó mú wa kúrò nínú ìdààmú àti wàhálà lọ́dún yìí, àtiwọ́ àtèmi, bí ayọ̀ àìlópin ò bá jẹ́ tiwa, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mèsáyà.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń gbé ìgbésẹ̀ láti wá Mèsáyà rí, Mèsáyà farahàn.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, dúpẹ́ torí wípé ẹ tún ti mú ọ̀rọ̀ yín tọ̀ wá wá. A ti sọ̀rọ̀ yín jáde fún àwọn ènìyàn yín. Oore ọ̀fẹ́ tí ẹnìkọ̀ọ̀kan tó pinnu láti gbé ìgbésẹ̀ láti wá Mèsáyà rí ní ọdún yìí, Ọlọ́run ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín Jésù.
A gbà ládùúrà wípé bá a ṣe ń wá Mèsáyà, kí Mèsáyà náà kó tó fún wa.
Àmín.
Nínú ìrìn àjò wa lọ́dún yìí, ká má ṣe farapa.
Àmín.
Ayọ̀ àìnípẹ̀kun àtòkè wá kó jẹ́ ti gbogbo wa.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ yín, Olúwa.
Hallelujah.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé Olúwa. Àmín.
Má ṣe gbàgbé láti subscribe sí orí ètò yìí bó ṣe ń ṣe ní oṣooṣù, ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ní ojoojúmọ́ àti wákàtí. Ọlọ́run á máa bùkún fún ọ. Àlàáfíà fún wa.